Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìdáríjì, pé ká máa dáríjì ra wa tá a bá ṣẹra wa. Ahọ́n àtẹnu máa ń jà, tọkọ-tìyàwó wọ́n ń jà, bàbá àti ọmọ wọn ń jà, ìyá àti ọmọ wọn ń jà, ọ̀rẹ́ méjì ń jà, ẹbí ń jà, àwọn tí èèyàn bá ń ṣiṣẹ́, èèyàn ń bá wọn jà. The only thing ni pé ká ní ẹ̀mí forgiveness láti máa dáríjì ara wa. Torí mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni wá ní tí ẹni méjì ò bá sọ̀rọ̀ mọ́, wọn ò dáríjì ara wọn ni. Mo ní irọ́ ni. Ìgbà míì èèyàn máa dáríjì yàn, but ìyẹn ò sọ pé èèyàn fẹ́ bá wọn ṣeré mọ́. Bí olúkálùkù ṣe ń process tí èèyàn bá hurt yàn, ó yàtọ̀. Ẹlòmíì wá pa, ẹ lè máa sọ̀rọ̀ kó jẹ́ pé ẹ ní ìkùnsínú fúnra yín. Torí pé èèyàn bá èèyàn sọ̀rọ̀, èèyàn mean pé torí pé wọ́n ṣẹ̀, ò dáríjì wọ́n. It takes a stronger person láti forgive èèyàn. Then a lot of people máa ń ṣe mistake. Tó bá fẹ́ bá yín dá sọ̀rọ̀, wọ́n á ní let bygone be bygone. Gbogbo wa la mọ̀ pé time ó máa heal wound, but the scar is still there. A lot of time is good for two people tó bá ní rift kó jókòó, tọkọ-tìyàwó, kí ló ń fa ìjà wa? But kí èèyàn máa sọ fún yàn pé ẹ má sọ nǹkan tó ń bí yín nínú síra yín. Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ láti ṣe guidelines sí nǹkan tó ń bí yín nínú tó fàjà yín? Because èmi believe pé àbòsí ni. Ẹ máa ní ẹ kó má sọ nǹkan tó ń bí wọn nínú. Ó yẹ kó kálukú sọ nǹkan tó ń bí wọn nínú síra wọn fúnra wọn. Tó bá lè ṣọ̀rẹ́, kó ṣọ̀rẹ́. Tí tọkọtìyàwó bá fẹ́ máa fẹ́ra wọn lọ, máa fẹ́ra wọn lọ. But sweeping things under the carpet is not good. But you sweep it today, you sweep it tomorrow. Tó bá yóò máa escalate, cup yóò máa overflow, wá make a mess. Because mo sọ fún onítọ̀hún ní wá pause. Stop telling people pé kó má sọ nǹkan tó ń bí wọn nínú síra wọn. Stop telling them, because ẹ̀yin kọ́ ló ṣẹlẹ̀ sí. Ọkọ tó nà ìyàwó ẹ̀ ń sìn, kẹ́ wá ní tó bá ti bẹ̀, ó ti tán. No. Wọ́n dàbà bẹ́ẹ̀ pé egbò yẹn ṣì wà ń bẹ̀. Tóbìnrin yẹn bá ń rí scar yẹn, wọ́n máa rántí. But tó bá yìí sọ pé, "Ah, this is the last time tó máa nà mí. Tó bá tún nà mí again, I'm going to leave your sorry ass alone." Bóyá ọkùnrin yẹn á gbọ́. But kẹ má jọ sọ, kẹ má sọ kúnná. Honeymoon period máa wà, ẹ tún máa bá a lọ. Tó bá tún yá, kò ní lè control temper ẹ̀ mọ́, á tún nà ẹ̀. No, you have to be able to sit down. That's why there's therapists out there. Couples, wọ́n máa lọ rí, wọ́n máa lọ fún therapy. Wọ́n á sọ nǹkan tó ń bí wọn nú. Ó lè jẹ́ kí n tí ẹ̀ ń ṣe ọkọ àbí ìyàwó ló ṣèyàn. Ó lè jẹ́ frustration life. Ó lè jẹ́ frustration ibi iṣẹ́ lọkùnrin yẹn gbé wá sílé àbí ìyàwó. It might be family frustration, it might be your kids' frustration ló affect relationship yẹn. But ẹ láti lè sọ kúnná pé nǹkan báyìí ni mò ń go through, nǹkan báyìí ló ṣe tó ń bí mi nínú. Tí n bá ti ṣe báyìí, just leave me alone to cool down. Guidelines nìyẹn. Olúkálùkù á mọ boundary ẹ̀. But kẹ́ máa sọ fún yàn pé ẹ don't say it, because ẹ bá tún sọ ní mo máa bí yín, ìgbà wo ni má kú òṣà ní kú dà? Because that memory is there unless you have dementia. Wọ́n á ní forgive and forget. Kò sí nǹkan tó ń jẹ́ forgive and forget. You can forgive people, you forget it that time, but tó bá tún share, the memory will come back again, unless wọ́n bá ní dementia or Alzheimer's disease. Then tẹ́ bá fẹ́ parí ìjà, bóyá tọkọ-tìyàwó ló ń jà, ó lè jẹ́ ọ̀rẹ́ méjì, ó lè jẹ́ bí call both at the same time. Ẹ má máa listen sí side kan, ẹ tún padà lọ listen side kan, ẹ máa pọtí ilé kí fáwọn méjèèjì.
Gbogbo sẹ́ tó máa rojọ́, tó máa rojọ́ mọ́ rẹ̀ ní ẹsẹ̀, ó máa rò mọ́ínmọ́ín níbẹ̀ ni pé òun ò ṣẹ̀. But at this stage in life, everybody want peace in their life. Everybody want peace. Because torí pé mi ì bá ẹ sọ̀rọ̀ ńsìn, that doesn't mean pé I hate you. That doesn't mean pé mi wish ẹ well. Maybe I just want peace in my life. Maybe àwọn tí ó tiẹ̀ tún wá surround ara ẹ̀ pẹ̀lú, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ àwọn ọ̀mùtí ló surround ẹ̀, ó lè jẹ́ àwọn oní àgbèrè ló surround ẹ̀. I may have to let him go because kì í ṣòun ta ti ń jà and he's not ready to change. Ìyàwó náà, ìyàwó lè máa rìnrìn kùnrin kó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń kọ́. Ìgbà míì náà, nǹkan tí wọ́n máa ṣe ti wà nú ẹ̀ o. Kọkùnrin wá wò pé fi àwọn ọ̀rẹ́ yìí sílẹ̀, wọ́n affect marriage wa, ìwọ ló lè fi wọ́n sílẹ̀. Àwa pàdánù marriage yẹn, wọ́n á ní yẹn, let bygone be bygone. When she's still moving with those culprits tó yẹ pé àwọn ló ń fàjà yín. No, it's not done. 2025 la wà yìí. Nǹkan tó bá máa pè wá, ẹ jẹ́ ká ṣe. Nǹkan tó bá ní pè wá, ẹ fi sílẹ̀. I don't care who you are to me. 2025, I want my peace. I want rest of mind. Wọ́n sọ pé wọ́n sọ yìí, I don't want to partake in it. Kólúkálùkù kó kó ẹnu ẹ̀ ní ìjánu, kó kó ní ìjánu. Treat people like you wanted to be treated. Don't believe that somebody cannot live without you. The only two things that they live without, or three: oxygen, omi àti oúnjẹ. Everything else, we can live without them. Ọlọ́run náà, a lè live without Ọlọ́run, torí òun ló create wa. But somebody cannot be treating somebody. Wọn ò dẹ̀ ṣe fún ẹ̀yin kí wọ́n máa ní ẹ kó fara tì í, ẹ kó jókòó síbẹ̀. Ọmọ ẹni tí ìyá bá wù kó wá sọ, àbí báwo ló ṣe ń sọ, kò sí ẹni tó fẹ́ jìyà láyé yìí. You can't be telling people stay put. Mo tẹ́yìn ò bá lè gbà, ẹ máa ní kéèyàn kan gbà. And you cannot force anything. Ó lè jẹ́ bó ṣe ń ṣe sí yín is okay. Ó lè jẹ́ bó ṣe ń ṣe sí is not okay. Àwa lòun ò ṣe mọ́, ẹ wá ní ẹ don't talk about it. Why won't you talk about it? You're supposed to talk about it, iron it. Tí ọkọ bá ṣe fẹ́, ẹ fẹ́ra yín. Tí ìyàwó bá ṣe fẹ́, ẹ fẹ́ra yín. Tí ó bá ṣe fẹ́, it's better to be alive and be healthy ju pé kí wọ́n wá stress out lórí nǹkan tó wọ́ ọ̀tẹ̀ lọ. Ọlọ́run ò ní mú gbogbo wa, but 2025, yẹ ká yá ara wa ń brain. Ẹ má jókòó sídìí ìyà, ẹ má jókòó sídìí ọ̀tẹ̀, ẹ má jókòó sídìí àbòsí. Say it and be right. Ẹ má pọtí ilé kí fún èèyàn kankan. Ọlọ́run ò ní mú gbogbo wa, but I'm just tired of people telling you forget it. How can you forget somebody that hurts you? Because it wasn't done to you. And maybe that person want peace. Torí pé Yorùbá yàn sọ̀rọ̀ yan mí pé mo hate àbí wọ́n hate me. There's a lot of people that doesn't talk to me, but I don't think they hate me. I'm just trying to be better than yesterday. Èèyàn lè rí èèyàn kó tiẹ̀ má like èèyàn, wọ́n tiẹ̀ lè má mọ̀ ẹ̀rí, wọ́n kàn máa rí ẹ first time, wọ́n á ní àwọn ọ̀dẹ̀ like lágbájá. What can you do about it? Nothing. Go about your life. Don't step on anybody's toes. Take good care of yourself. But we cannot pour from empty cup. But wọ́n tó bá ní pé wá ní 2025, ẹ má jẹ́ ká ṣe. Èèyàn fi ìtìjú kárùn. Let your yes be yes and let your no be no. There's no in between, no maybe. There's some people to be loved from afar because they are toxic to you. They will never change. Psychologically, wọn ò rí nǹkan tó ṣe fún ẹ pé ó wrong. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, how can you change them? You cannot change them. Ọlọ́run ò ní mú gbogbo wa wà dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ.
Peace out. Ire o.